Yìí náà nìsín bàbá òun náà fi kọ́ ni ẹ̀ níbo ló ti kọ́ olóòtú.
Mo ń gbádùn yín.
Ó ní àsìkò ni ayé ilé, àsìkò ni. Ó ní àsìkò ní gbogbo nǹkan, bí ọwọ́ agogo ló ń yí, tó bá yà sọ́dọ̀ ẹ̀ kó o sáré gbá mú kó yá mú lò kíá. Ó wá ní kò dúró dẹ nìkan kan hé, àsìkò tiwa ò ní fò wá. Ó ní ẹ̀bẹ̀ là ń ba láwùrà, ẹ̀bẹ̀ là ń bẹ wá ìdù. Gẹ́gẹ́ bàbá wa ìmáàmù má ló ti sọ lẹ́ẹ̀kan, ẹ wò gbàtà Alhaji Mas'ud Abíọ́lá wà, ìgbà kan ló lò ó lò ó lò ó lò ó, òun náà ni, òun náà ni. Ọlọ́run ní àsìkò tiẹ̀ ti tó, nígbà tí sábàbí ti kọjá, tí kádàrá náà ti ṣẹ. Lánàá Buhari ló wà ń bẹ̀, ó lò ó nígbà tí sábàbí ti ṣe sábàbí, tí kádàrá ti gbẹ ọkàn Tinubu.
Bàbá òun sẹ́yìn ló tiẹ̀.
Ẹni tí ó wàá kàn báyìí, Kádàrá ti wà ńlẹ̀, ọba mi tó dá kádàrá ó ti mọ̀ á.
Òun là àti.
Àwa tí kádàrá ń ṣiṣẹ́ lé lórí òun la àti mọ̀, àfi ká máa bi Ọlọ́run pé kádàrá bú Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ wa lérí.
Àmín.
Anabi sallallahu alayhi wa sallam ó sì ní la yaruddul qada illa bid-du'a. Bẹ́ẹ̀ bá lè ṣàdúrà púpọ̀, kádàrá bú tí bá ń bẹ́nu gbèsè ayé rẹ̀, àdúrà ó sì máa fẹ́, yóò sì máa fẹ́, yóò sì máa fẹ́, yóò sì máa fẹ́ dànù. Gẹ́gẹ́ bí fi ṣe àlékún díẹ̀ ẹni tí bàbá wa ìmáàmù sọ. Na'am.
Alhamdulillah.
Ẹ ṣé, mo dúpẹ́.
Alhamdulillah.
Mo ṣe bẹ́ẹ̀ ń gbádùn wa nílé ẹ, ṣùgbọ́n mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ jẹ́ á sáré délé agbára náà kó tó di wípé a tẹ̀síwájú. Mò ń bọ̀. Bẹ́ẹ̀ ni ọdún tí ń parí lọ, ìwọ̀nba ìtókù yìí, wọ́n ní ìwọ̀nba òǹkúrò kékeré tó kù, wọ́n ló taṣọ gbẹ. Àtèmi àti wọ́n nílé, má tí ìrora rẹ pin. Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí o, ìwọ tó rò bóyá o lè láti January, o lè títí wọ February, o ti wà ní December, o tí ì rí mu. Níwọ̀nba ọjọ́ péréte tó kù yìí, tọ́lọ́run ó bá ní owó kan tiẹ̀, torí kádàrá òun náà là ń tírìtì lọ́wọ́ ní ilé agbára ń bìbà yìí. Tọ́lọ́run bá ní ìwọ náà ó mú tiẹ̀ kọ́dún yìí tó parí, gbogbo jẹ́ tọ́lọ́run ó mú tiẹ̀. Lẹ́ẹ̀kan sí, sálámù alẹ́kùn warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bẹ́ẹ̀ ni, ká tó di pé a bẹ̀rẹ̀ sí ní wọnú ètò lọ, àwọn bàbá wa ní apá ọ̀tún lọ́wọ́, wọ́n bá wa ṣe àlàyé ohun tí ó jẹ́ sábàbí àti ipa tí ó ń kó nínú kádàrá. Mo sì ṣe bíi pé mo rí wípé a máa rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú ohun tí wọ́n jẹ́ kó yé wa. Wọ́n ní sábàbí jẹ́ ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ ni o, kò sí bó ṣe lè wù kó rí, sábàbí náà ní ipa kan tàbí méjì tí ó tó máa ń kó nínú ayé ẹ̀dá, yálà ní ti dáadáa ni tàbí ní tìdàkejì. Mo ṣe bẹ́ẹ̀ ń bá wa dè nílé.